Olúwa ìrẹ́ làṣà wá.
Ìrẹ́ lásà wá o.
Àwa máa ń wojú rẹ̀.
Àwọn ojú rẹ̀.
Ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún wa.
Sílẹ̀kùn àánú sílẹ̀ fún wa.
Coronavirus kò tóbi tó ẹ.
Kò tóbi tó ẹ́.
Ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún wa.
Sílẹ̀ fún wa.
A bẹ̀ Olúwa.
Àti gbójú àsókè ọ̀run. Ṣé bí wọ́n máa lọ lè ṣe? Káwọn mẹ́sẹ̀lú gbàdé àìsàn. Coronavirus kò lágbára tó ẹ̀. Ìgbẹ̀yìn ayé máa ti hàn sọ̀kalẹ̀ wá. Ó wáyọ̀ nínú àrùn tá ò fojú rí.
Olúwa ìrẹ́ làṣà wá.
Ìrẹ́ lásán
Àwa máa ń wojú rẹ̀.
Ojú rẹ̀ láwọn ọba mi.
Ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún wa.
Sílẹ̀kùn àánú.
Coronavirus kò tóbi tó ẹ. Ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún wa. A bẹ̀ Olúwa.
Ọ̀pọ̀ ẹ̀mí mà ló ti parun. Ta ni yóò bá wa dẹ́kun rẹ̀? Ìpè ọmọ gbọ́rùn. Ẹ̀yin mà ló lè ṣẹ́gun fẹ́nìyàn. Ọlọ́run kò ní ṣẹ̀dá àìsàn kan. Dandan ni kò fògùn ẹ̀ sí.
Àánú rẹ̀ bàbá làwọn fẹ́ o, ọmọ Maria, láti ìlú Nàìjíríà to every other corona pandemic areas. Jehovah, have mercy, let your mercy be sufficient for us. Corona, die, die, die. I say, Corona, die, die, die.
Oríṣiríṣi àrùn ló ti wá tá a ti borí. Ebola ti wá, Lassa fever ti wá, tólúwa ti gbé wa borí, tá a ti dúpẹ́ padà ṣẹ́gun. A ò mọ̀ pé kàṣàkàṣà sì ń bọ̀ bàbá késekése. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu, ṣùgbọ́n Olúwa nìkan ló lè bá wa ṣẹ́gun. Yorùbá sọ pé torí ogun la ṣe ń lógun, àtogun àtogun ló ń lani lógun lójú ogun. Ṣùgbọ́n ogun kòrónà ó dàbí ìjọba amúnimóògùn, kò ṣe dúró dé, Olúwa nìkan ló lè bá wa ṣẹ́gun.
Korokoro, die, die, die. Korokoro, die, die, die. Sanitize your hands before you shake your neighbor. Oh, oh. Korokoro, die, die, die. Avoid crowded places, not to get infected, brother. Korokoro, die, die, die. If anybody sneezes beside you, japa for your life. Korokoro, die, die, die. See, e don kill many people for China. E still dey kill for Naija tiwa gangan.